Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nírú gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé màbá máa ń kọrin pé audio money ló kó wọlé? Mo wá fẹ́ bi yín, ṣé audio money lélẹ́yìí ni àbí real money? Ẹ jọ̀ọ́, wọ́n ní bàbá Tinubu o. Wọ́n ní bàbá Tinubu, wọ́n ní owó audio money ni bàbá ń ná. Wọ́n lówó audio money ni bàbá ń ná o. Ta ló sọ èyí di mímọ̀? Ìṣọ́kì. Bẹ́ẹ̀ ni bó ṣe shock yín ló ṣe. Bàbá ní owó tí bàbá Tinubu tó ń rí, tó ń gbà, everything na audio money ló kó wọlé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ l'audio money? Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀. Ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ ni bàbá sọ̀rọ̀ àwọn àmúyẹ àwọn nǹkan táwọn ti ṣe fún ọdún 2 wọn. Tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ oró wọ́n fi ìdáhùn sí lábẹ́lẹ̀ pé níbo? Wọ́n ní one of the worst ọdún 2 rèé o. Ẹ wo, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní audio money, audio money for the past 2 years, wọn ò rí account ṣe. Ó shock mi o. Ó shock mi o. Ẹ gbọ́, gbogbo àwọn owó tó máa ń sọ pé we discover, we discover, we discover this so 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 money. A ò lè sọ pé pàtó báyìí ní account ẹ̀ mọ́ báyìí. Ẹ jọ̀ọ́, Nàìjíríà, mo máa ń sọ pé ṣẹ̀rí novice lẹni tó máa kó mílíọ̀nù jẹ ń sìn. Ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ gan ò lè kó mílíọ̀nù jẹ mọ́, nítorí tó bá ti ń kó mílíọ̀nù jẹ, baby ni ẹ ní Nàìjíríà sìn. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ní kó bílíọ̀nù jẹ tí gbogbo ẹ̀ ṣà ń lọ bílí bílí bílí, kó dẹ̀ di pé kó tó ṣẹ́jú pẹ́rẹ́ wá ti ná fírífírí. Hey, ó lọ fà o. Ẹ̀yin náà wo bí insecurity ṣe lọ. Bẹ́ẹ̀ ni bàbá sọ pé insecurity ti dá Nàìjíríà. Níbo ló ti dá? Kò sí nǹkan kan tó yí padà. Bẹ́ẹ̀ ni ṣé rí ọ̀rọ̀ àwọn EFCC gan, ó fẹ́ dàbí olè mólè ni. Torí àwọn ló ń pariwo pé àwọn discover iye owó báyìí, àwọn discover owó eléyìí, àwọn discover eléyìí. Níbo ni gbogbo owó tó ń discover yẹn, ibo ló rá sí? Ìbéèrè tèmi ni pé gbogbo owó tó sọ pé àwọn discover ẹ̀, ẹ jọ̀ọ́, níbo ló wọlé sí? Àbí wọn ò l'account ẹ̀? Hey, ẹ jẹ́ á wo 2023 yẹn ná. Àbí àwọn owó kan tó jẹ́ pé wọ́n máa sọ pé àwọn discover money laundry, money kìíní kan, tó jẹ́ pé tàbí ká sọ pé àwọn owó tó máa ń gbà lọ́wọ́ àwọn ọmọ yahoo yẹn, níbo ni gbogbo ẹ̀ ń wọlé sí? Tó jẹ́ pé something billion, something trillion, something kìíní kan là kàn ń gbọ́, audio money ni. Torí gbogbo owó tó máa ń discover, tó máa ń gbà Nàìjíríà, ìbéèrè mi ni pé níbo ló wọlé sí? Ẹ dẹ̀ má gbàgbé o, ká tó wí ká tó fọ̀, EFCC ti gbé placard kan, wọ́n ti gbé fún yàn. Èmi wọ́n á ti kọ gbogbo ẹ̀kọ́ orúkọ ẹ̀, wọ́n á sọ pé something so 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 billion is discover, something kìíní kan is discover. Ẹ jọ̀ọ́, níbo ni gbogbo àwọn owó yẹn rá sí? Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ẹ jẹ́ ká fi àpẹẹrẹ 2020 yìí, ẹ jẹ́ tó lọ láìpẹ́, ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ. Àsàdá 2023, ó ní iye ọ̀pọ̀lọpọ̀ bítíbitì owó tí àwọn ará bí tí wọ́n kó jẹ. Ó ní iye ọ̀pọ̀lọpọ̀ bítíbitì owó tí wọ́n kó jẹ o, tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, no record náà sì ni. Ẹ jẹ́ àkọ́kọ́ mú látòrí àbúrò vice, ìyẹn àbúrò vice president, ìyẹn Ọ̀ṣínbàjò. Ó ní iye owó tí wọ́n ṣe kíni tí wọ́n ká mọ́ yẹn náà lọ́wọ́ pàtó pé ó kó jẹ. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé pẹ̀lú gbogbo báyìí ká tó, ó mà ní ìyẹn nìkan ni. Ṣé tọ́ àbúrò Ọ̀ṣínbàjò tí ẹ pé wọn ò rí kankan gbà mọ́ padà, ṣé ìyẹn la fẹ́ sọ ni? Àbí àwọn ọ̀dẹ́ amúkúnmẹ́kan tó wálé ayé mọ́yà? Àwọn tó rò pé tó ṣe ilé ayé bí pé àwọn ò ní kú mọ́, tó wá wò sùnsùn, tó wá gbé owó gbarí omi, tó fẹ́ gbé travel lọ sí ìlú ibòmíì, tó jẹ́ pé container báyìí owó ló fi load ẹ̀. Wọ́n load owó sínú container bám. Ẹ jọ̀ọ́, àwọn ìyẹn náà tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọwọ́ padà tó wọn o, tí Ọwọ́ EFCC gbá wọn mú. Ẹ jọ̀ọ́, gbogbo owó náà, ńbo ló wọlé sí? Kí ló fi ṣe Nàìjíríà? Torí bàbá ń pariwo pé àwọn discover, àwọn discover. Ìgbà tẹ́lẹ̀ discover yìí, kí lẹ wá fi discovery yín, kí lẹ fi ṣe? Kí lẹ fi dà? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé náà, during that time náà náà mú Abba Kyari, tó dẹ̀ jẹ́ wípé ara ìgbà tó ka ẹ̀sùn lọ ka ẹ̀sùn bọ̀, money laundering náà wà nínú ẹ̀sùn tí wọ́n kà o. My brother, my sister, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbo ni owó náà wọlé sí? Láti fi jẹ́ kó yé yín wípé, ah, Nàìjíríà, ẹ̀yin náà rí báyìí, kò ṣeé sọ. I reserve my comment. Ẹ má tún wá jẹ́ àgbàgbé ex-governor Kogi State. Bẹ́ẹ̀ ni, ìyẹn Yahaya Bello ní. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé Yahaya Bello, ṣe mọ̀ pé òun náà ó níye òbítíbitì owó tí wọ́n ní Yahaya Bello kó jẹ́ o. Tẹ́ ẹ bá gbàgbé, ó níye òbítíbitì owó tán ní Yahaya Bello kó jẹ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, níbo lówó yẹn náà wọlé sí sísìn? Àbí níbo ni owó yẹn náà wọlé sí? Tó jẹ́ pé Nàìjíríà wà yìí, mo ti rí pé èèyàn máa jí billions, wọ́n ní kó máa fi san thousands. Wisdom, wisdom, wisdom don't leave you. Of recent, láìpẹ́ láìpẹ́ ní Yahaya Bello àti bàbá Tinubu ṣe close meeting, close door meeting. Ẹ wá wo ibi tí wọ́n ti jọ ń fẹ̀yìn, tí wọ́n ń fìlàndrà tó ń jayé ara wọn. Ẹ mọ̀ pé wọ́n fi àwọn ọmọ àwa Nàìjíríà ṣe yẹ̀yẹ́ níbí o. Wọ́n kúkú gọ̀, wọ́n gọ̀. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, ládùúrú owó tí wọ́n sọ pé ìgbà kan lọ́ní ẹ EFCC ń wá Yahaya Bello, Yahaya Bello sá, kò dúró, ó ṣe gbá. Ìgbà tó tún yá, wọ́n tún ló fẹsẹ̀ ara ẹ̀rìn wá. Ìgbà tó tún yá, wọ́n tún gbé lọ kóòtù. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ wo peanut tó sọ pé kò san. You see, that's Nigeria for you. Closed door meeting tí Yahaya Bello àti Tinubu ṣe, ṣe ni mo fọ́. Mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n rẹ́rìn tó yìí. Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀sí àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Ó lágbára o, ó lè lẹ́ everybody wọn. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó wá pé ìkà ló pọ̀ jù nínú àwọn aráabí. Àfi kọ́lọ́run ó ṣàánú wa ni o. Kọ́lọ́run ó ṣàánú wa. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á ronú. Kọ́lọ́run ṣàánú wa, káwa gan sì ronú. Torí àwọn aráabí yìí, wọ́n ṣetán láti jẹ gbogbo ẹ̀rùn ni. Ẹ ìyá mi, bàbá mi, bá mi bó okó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ o. Ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ iṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé, ó máa láò ní dé bá, ó dàbọ̀.